Aláròye máa wí o.
Wàhálà ń bọ̀ láàrin Wike àtàwọn adarí ẹgbẹ́ APC lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn tó ti ṣe fún ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀, ìyẹn All Progressives Congress (APC), láti rídìí jókòó nípínlẹ̀ Rivers àtàwọn ìpínlẹ̀ míì lápá ìlà-oòrùn orílẹ̀-èdè yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) lòun fúnra rẹ̀, mínísítà fún ìlú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ yìí, Olóyè Nyesom Wike, ti múra ìjà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 yìí ló kìlọ̀ fún àwọn aláṣẹ ẹgbẹ́ onígbàálẹ̀ láti jáwọ́ nínú ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers kí wọ́n sì jọ̀wọ́ ètò òṣèlú ìpínlẹ̀ náà fún àwọn. Lẹ́yìn náà ló tú àṣírí bí àwọn adarí ẹgbẹ́ onígbàálẹ̀ ṣe ń fi owó ìjọba ìpínlẹ̀ Rivers ṣe àpapín. Ó ní ní kété tí ìjọba ìpínlẹ̀ náà ti gba 600 bílíọ̀nù náírà lọ́wọ́ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí owó tó tọ́ sí i láàrin oṣù 6 tí ìjọba fìdíhẹẹ́ fi ṣàkóso ìjọba náà látàrí bí wọ́n ṣe dá Fubara dúró nípò gómìnà, làwọn adarí APC ti ran igi imú wá tí wọ́n sì ti gba tiwọn nínú owó náà. Ọ̀pọ̀ èèyàn ní ìbá tiẹ̀ ka ọ̀rọ̀ adarí ẹgbẹ́ alábùradà tó ń ṣe mínísítà nínú ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ yìí sí nǹkan bàbàrà bí kò ṣe bó ṣe tú àṣírí owó tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC gbà nínú ìjọba ìpínlẹ̀ Rivers yìí àti bó ṣe gbéná wojú Ọ̀gbẹ́ni Àjíbọ́lá Basiru tí í ṣe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà. Lásìkò àbẹ̀wò tí Wike ṣe sí àwọn ará ìjọba ìbílẹ̀ Òyìngbò ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, ló tún ju bọ́ǹbù sínú agbami òṣèlú tí gbogbo ayé rò wípé ó ti tòrò yìí, pàápàá lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti palẹ̀ gbogbo ẹrù rẹ̀ mọ́ kúrò nínú ẹgbẹ́ PDP tó sì gba inú APC, ẹgbẹ́ tí Wike ti ń ṣiṣẹ́ fún láti ìgbà tó ti ń ṣe mínísítà nínú ìjọba wọn lọ. Bó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin mínísítà yìí kò kúrò nínú ẹgbẹ́ alábùradà, ọ̀pọ̀ èèyàn ló ti rò wípé bí ẹ̀gbá méjì tí wọn kò gbọ́dọ̀ jára wọn níyàn lọ̀rọ̀ Wike pẹ̀lú àwọn APC ṣe yẹ kó rí, pàápàá pẹ̀lú bí òun fúnra rẹ̀ ti ṣe sọ ọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé gbogbo ohun tó wà ní ìkápá òun lòun yóò fi máa ṣàtìlẹ́yìn fún ìjọba ààrẹ Bọ́lá Tinubu. Àfi nígbà tí ọkùnrin náà ju bọ́ǹbù òṣèlú sí àwọn adarí ẹgbẹ́ tó ti ń ṣiṣẹ́ fún láti ọdún 2 sẹ́yìn náà lójijì. Láìpẹ́ yìí ni Ọ̀gbẹ́ni Victor Giadom tí í ṣe igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC fi gómìnà náà wọ́lẹ̀ nínú ọ̀rọ̀ kan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pẹ̀lú bó ṣe ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí gbẹ̀wùdání gómìnà, ìyẹn ni wípé wọ́n kàn fi ń di gẹrẹwu sílé ìjọba lásán ni. Ọ̀rọ̀ yìí ló bí Wike nínú tó fi kìlọ̀ fún àwọn adarí ẹgbẹ́ onígbàálẹ̀ láti yéé máa gbé ẹnu wọn ní ìgbékúgbèé lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bó ṣe sọ, àsìkò òṣèlú la wà báyìí. Àwọn adarí ẹgbẹ́ APC tí wọ́n ń gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Rivers ti gba bílíọ̀nù lọ́nà 600 náírà tí àwọn náà wá láti gba tiwọn nínú rẹ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kìlọ̀ fún wọn wípé kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ yìí, kí wọ́n yéé gbé ẹnu wọn nígbèkúgbèé lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ wa. Ẹ lọ bí àwọn tó ti sán irú aṣọ bẹ́ẹ̀ ṣòro ṣáájú, ẹ lè bi wọ́n léèrè ohun tí ojú wọn rí lẹ́yìn náà. Mo kìlọ̀ fún yín lẹ gbọ́ yẹn o. Tẹ́ ẹ bá wá kọ̀ tí ẹ kò gbọ́ ìkìlọ̀, tẹ́ ẹ bá fọwọ́ jóná, kí ẹnikẹ́ni má ṣe dárúkọ mi nígbà náà, nítorí ẹ̀yin lẹ forí jóná tẹ́ ẹ fi gbóòórùn ara yín. Bẹ́ẹ̀ ni Wike sọ. Ká má gbàgbé wípé àìpẹ́ yìí ni akọ̀wé ẹgbẹ́ PDP tí Wike kìlọ̀ fún yìí náà kìlọ̀ fún un wípé kí òun pàápàá so ewé àgbéjẹmọ́wọ́, nítorí kì í ṣe ọmọ ẹgbẹ́ APC, kò sì lè máa dá sí ọ̀rọ̀ APC. Ó sọ fún un pé tó bá mọ̀ wípé òun fẹ́ máa darí òṣèlú ìpínlẹ̀ Rivers, kó fi ipò mínísítà tó wà sílẹ̀, kó lọ gbájúmọ́ ìṣàkóso ìpínlẹ̀ Rivers. Kò tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ náà máa yọrí sí báyìí, nítorí wípé kò fẹ́ gbọ́, Fubara kò fẹ́ gbà, bẹ́ẹ̀ làwọn aṣáájú APC kò fẹ́ wọ́n láàbọ̀ fún un. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.